Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, awuyewuye kan ń ṣẹlẹ̀. Ṣó yẹ ká ṣèjọ́ mẹ́ta òkú? Ṣé ò yẹ ká ṣe? Ṣó yẹ ká dáná bí olókùú dé àti àbí ṣé kò yẹ ká dá? Ìbéèrè tẹ́bi ń béèrè ni pé ṣé èèyàn ṣẹ̀ṣẹ̀ ń kúnú àlùmọ̀ ni? Ẹ́ ayé ànábì àtàwọn sábà gan ni kú ya pọ̀ ń tọ́jú. Àwọn àsìbáàbù tí ń fa ikú nígbà náà ó pọ̀ ju ti sìn lọ. Wọ́n ń jagun, wọ́n ń torí ẹ̀ kú. Àwọn àìsàn tí ò lè pààyàn mọ́ nísìnyí torí pé medicine ti advance, ìpasàrà nípa wọn gbà náà. Nínú tó nọ́mà tó sì pọ̀ tó káyé lásìkò òun ni ikú ò jìnnà rárá. Bí ikú ti wá pọ̀ tó yẹn, gbogbo àwọn tíráfíkì wa, gbogbo àdìsí wa, àwọn aládìsí kankan tó clear lórí súnà bá a ti ṣèjọ́ mẹ́ta. Akadìsí tó sọ̀rọ̀ ń pa janaza, kitabul janaiz, àwárí babul fida àbíbò náà ti máa ń pè, àwọn míì ń pè ní tarahum àárí. Ẹ kò mọ̀ á wá, mi ò mọ̀ bá dìsí ní orí àwọn àmọ́ àtàkùn bìdùn àyè wàsàn ọmọ mú wa. Ẹ wọ́n sì máa má du àdìsí pé ẹ lè ṣá look sórí gbogbo istinbatot tó fẹ́ máa ṣe yìí, báwo ni mo ṣe fẹ́ ṣe synthesis of law tó fẹ́ máa ṣe yìí is not necessary. You know why? The matter is never a new matter. It is a matter whereupon centuries have passed. Bí ijọ́ mẹ́ta bá ń bẹnu ẹ̀sìn, bí ijọ́ mẹ́jọ bá ń bẹnu ẹ̀sìn, model bá ti máa ṣe jànáza ijọ́ mẹ́ta, ṣé ń gbà tá kírun nísìn? Ó ṣáà ní bá a ti ń kírun, ó ní formula. Jànáza náà ń bo formula, sorry, mo ní jànáza, jànáza kí n sọ. Ẹ bá fìdáwò, ẹ ṣe o. Fìdáwò ni àbí tàràhùn, òun náà gbọ́dọ̀ lẹ́rìí. Tó bá fẹ́ máa lọ mú kinní kan wá, àwọn èèyàn burú fa. Wọ́n á lọ má dìsí pé ẹ Umar bin Khattab ó dáná fáwọn èèyàn, ó pàṣẹ pé kó dáná fáwọn èèyàn nígbà tí wọ́n ti ṣe lọ́ṣẹ́, tó sì jẹ́ pé ó ti ń wò pé àwọn èèyàn ti ń ká súnsúnsún oúnjẹ tí wọ́n ń jẹ nílé tẹ́lẹ̀, ẹnìkan kan ò fẹ́ má lè jẹun. Ẹ má gbàgbé pé khalifa ni o, àmọ́ náà gbogbo àlùmọ̀ ní bẹ lọ́wọ́ rẹ o. Àwọn kan bẹ bí wọ́n délé rẹ̀ lójúmọ́ wọn jẹun. Ó wá pàṣẹ pé ẹ má lọ dáná fún wọn, ẹ má torí tí ń ṣe mí kẹ má dáná fún àwọn èèyàn. Sì resume oúnjẹ, àwọn tí máa ń dáná wọ́n bẹ̀rẹ̀ sí dáná, wọ́n ń dáná. Ọlọ́run ò pé kó mú kinní náà jẹ. Nígbà tí èdìjọ́ kejì ìdíjọ́ kẹta, ó lọ sọ́dọ̀ wọ́n ti wá dáná kalẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ tó ti pa. Ṣé iná òun ó wá wà ní àdìsí pé ẹ fi ṣe jọ́ mẹ́jọ mi ni o, àbí táwọn àlejò bá dé ẹ fi ṣe wọ́n lálejò o? Ẹ̀wọ̀n tí wọ́n fi ń wéra wọn tó wọ́n sì sí dé wọ́n dé wọn, àwọn tí ń dáná ti dáná kalẹ̀, wọ́n ti dáná kalẹ̀ bí wọ́n ti máa ń dá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Abbas bin Abdul Muttalib tó jọ ń kó anabi sàlám, ibi tó yẹ kó jẹ́ wájú listidlali ń bẹ̀ fún wọn gan, wọn mú àwọn èèyàn ò jẹun, wọ́n ń ká súnsún nítorí pé khalifa kú. Bí nǹkan kan bá ń jẹ́ dẹ̀lílì inú kí sọ ojú ibẹ̀ gan ló tó wà nù pé ah, béèyàn bá kú fún wa, ó yẹ ká ṣe kí ni ẹ ó yẹ ká ká rọ́rọ́ ni, ká ká súnsún, ká má lè jẹun, ká máa fóúnjẹ lọ̀ wá, ká máa sọ pé àlè jẹ kò lè lọ ní súnà gangan nu, súnà táwọn sábà ṣe nu. Abbas wa gbé kúrò lára wọn gẹ́gẹ́ bí àgbàlagbà. N tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ànábì ṣàkú. Àsọpá àjẹun láti gbà tá ànábì ti kú, à ń jẹun. Khalifa Abubakar kú, à ń jẹun. Kí wá lóde? Ó yá, ẹ̀yin èèyàn jẹun. Àwọn tí ó jẹun náà tẹ́lẹ̀, àwọn tí wọ́n ti ń dáná fún, tí wọ́n ti ní hájà sí ni. Tó njàwárà àfa kan, ibi tí mò ń lọ nu, njàwárà àfa kan mina imatil mazahib mina fuqaha tí wọ́n wá di mú àfa kan wá síwájú rẹ̀ tó wá lo asàrì yìí tó fi wá gbé kalẹ̀ pé nínú ètò béèyàn bá kú fún wa nínú Islam o ní ká máa wá dáná fún o. Bàbá sọ̀rọ̀ àdìsí Jáfàrù náà, ẹ máa sọ pé nítorí nǹkan tó bá Jáfàrù ni. Ṣé ànábì wá jálejò Jáfàrù ni, àbí àwọn ò mọ bá ànábì ṣe rí sí Jáfàrù náà ni? Jáfàrù ẹ̀ ṣà kìí ṣe àlejò, kìí ṣàjòjì sànábì. Jáfàrù àti Sayyidina Ali, ọmọ àbí Tọ́líbì làwọn méjèèjì, fámílì ànábì náà ni wọ́n. Ọ̀fọ̀ tó ṣe Jáfàrù ó ṣe ànábì náà. Ànábì gangan fúnra rẹ̀ wá dáná. Nínú ẹni tọ́fọ̀ ṣẹ̀ táwọn èèyàn ń kí pé ẹ kú àtẹ̀mọ́ra o, ẹ kú ìrọ́jú o, ní Rasulullah sàlám náà wà.
Ẹ̀ á sọ pé nítorí bí yìí ń ṣe rí ni ìyàtọ̀ ń bẹ, má dà nǹkan pọ̀. Àmọ́ wa lọ mọ àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ exceptional case n tó need láti prove pa need láti ṣe fìdáò, a sì need láti dáná ọjọ́ 8. Mú ọ̀rọ̀ mọ́sí àbí mọ̀lìkíyà wá lórí rẹ̀. Tó o bá rí agbọ̀ láàyè, lọ sínú ṣàfihíyà, lọ sínú mọ́sí àbí alimam Ahmad bin Hanbal, lọ sínú kó wá mú wá pé òun rèé o nínú Mukhtasarul Khalil àbí nínú Risala àbí Zaid al-Qayrawani, àbí àwọn rèé o, ó wà nínú Jawahirul Iklil o, àbí Mawahibul Jalil ló lọ mú wá o, àbó tiẹ̀ lọ́nu Musafu Malikiya gan lọ́ọ́ gbé Mudawana jáde kó sọ pé òun rèé ńbẹ́ńbẹ́. Nígbà náà ló tó sọ̀rọ̀, torí àwọn èèyàn ò ṣẹ̀ṣẹ̀ máa kú, kèé sì ṣòní làwọn èèyàn tí máa ń lọ kí àwọn èèyàn tó bá kú. Má pa case yìí pọ̀ mọ́ àwọn exceptional cases bí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n wá láti ibi tó jìnnà láti wá pay condolence, and for one reason or the other wọn lè padà. Irú eléyìí ni Ibn Qudama nọ́sọ̀ lé lórí nínú Al-Mughni, táwọn èèyàn tún fẹ́ máa lọ́yìn náà pọ̀. Whereas tó bá ka paragraph tó síwájú ọ̀rọ̀ yìí gangan, ó yanjú ẹ̀ pé súnà níbi òkú ní káká gbúọ́gbúọ́, ká fi ìbànújẹ́ hàn, àìsòkú bí à ń ṣe wàlímọ̀ ìtẹnu àwọn àfáàlì mọ̀ yìí kò sí nìyẹn. Ṣáà wàá mọ nǹkan tí ń jẹ́ fìdáhùn nílùú wa, àbá mọ nǹkan tí ń jẹ́ tàrọ́hùn àbíjọ́ 8 àbí ntẹ̀ ń ṣe táwọn ọmọ olókùn máṣọ èé ṣe tó fi jẹ́ pé bí yẹn bá ti ń kú ẹ̀ tí ìsìnkú gan ariwo náà láti bẹ̀rẹ̀ sí pé eléyìí ò síbi tẹ́nì kankan fẹ́ gbé gbà. Nǹkan tí mo kàn ń try láti sọ ni pé tó bá mú fatuwa wá lórí irú àwọn masáìl báyìí, àwọn nǹkan tá à ń fẹ́ fún ẹni pé mú un wá pẹ̀lú pé kó o fìdí ẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ àwọn tí ó ti lọ. Ṣùgbọ́n nígbà míì àwọn ọ̀rọ̀ míì máa ń ṣẹlẹ̀ tí ó jẹ́ pé bóyá kò tuntun ni àbí bẹ́ẹ̀ kò fẹ́ kò ṣe kò báwo mo ṣe fẹ́ sọ, kò wá pẹ̀lú àwòrán tó ṣe rẹ́gí pẹ̀lú ìtí ó ń bẹ lákọọ́lẹ̀ tí ó gbà ká fojú mi wò. Aspect ibi tá a ti nídìí fatwa àti mufti ni.